Ok, madam, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè once again. Ẹ jọ̀ọ́, ikú wo ló pa ọkọ yín?
Kí ló ń béèrè kan? Ah, kí ni gbogbo béèrè tẹ́ ń béèrè, tẹ́ ń béèrè, tẹ́ kàn ń béèrè? Ìmọ̀lẹ̀ yìí ti ráwọn question tẹ́ ń béèrè lọ́wọ́ mi. Gbogbo ayé ló mọ̀ pọ́kọ mi l'accident. Wọ́n mọ̀ pé ikú accident ló kú. Kí ló ń béèrè lọ́wọ́ mi? Ẹ̀gbọ́n ìjọ tó yọ lọ́wọ́. Tẹ́ bá mọ̀ pé ẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ mi, inspector, ìjọ nítorí ẹ jẹ́ kí n gbé báàgì mi kí n máa lọ. What is it? Ẹ jẹ́ máa lọ lẹ́bi. What is the meaning of all these questions?
Ẹ take it easy ma, ẹ take it easy. Nǹkan tá à ń ṣe iná àwọn ò pé kí a lè mójútó ọ̀rọ̀ yìí ni lórí a ní fẹ́ kó dé level tí wọ́n pé wọ́n máa charge in sí court.
Èmi ní court? For what? Kí ni mo ṣe tẹ́ fẹ́ gbé mi lọ sí court?
Òun náà la ṣe ń wò pé ká avoid stress and embarrassment yìí. Àwọn òbí ká sọ ní tùbí nùbí ń bì. Ẹ má bínú, ṣe gbọ́.
Ẹ ṣe ti ṣe tán.
Ó ti tán. Ọ̀rẹ́, báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn? Ó ṣe máa release woman yẹn náà?
Ó ṣe Ó ní sùúrù jàre, ní sùúrù.
I thought we were in this together.
Báwo mo ṣe ṣe ó ṣe ní sùúrù kó gbọ́ tèmi náà, gbọ́ tèmi náà.
Bí báwo? Ẹ èlò náà fún ẹ tó máa fi máa ta conscience yẹn?
Bọ̀bọ̀ ẹ bọ̀bọ̀, má insult me, má insult me. Mo ti ṣiṣẹ́ for over 15 years ẹ mi gba bribe, wọn dẹ̀ fún mi bribery. Má tó má downgrade mi rárá rárá.
But why tó fi release ẹ nígbà tí wọ́n náà mọ̀ pé woman yẹn ó lè jẹ́ culprit?
Àṣebí nǹkan tó sọ yìí sin àti mú báyìí la ṣe ní release ẹ̀. Mọ̀ pé law ò gbà pé ká tìyàn mọ́lé tá a ti ní evidence against her for over 24 hours. Ó yẹ kó wọ́n náà dẹ̀ mọ̀ ẹ́ by your profession, so má máa sọ lọ́rọ̀ tó ń sọ yìí náà.
But woman Kàfá yẹn sọ pé Ọmọlọ́lá sọ fún òun pé woman yẹn ti ń threaten láti pa òun for a very long time.
O ṣebí Kàfá náà ló sọ pé ẹnìkan fún un poison ọkùnrin kan pé kóun fi pa Ọmọlọ́lá, pé tóun bá dẹ̀ ṣe, ó máa pa òun. The same time náà ló sọ fún wa pé òun délé ń jọ yẹn gangan gangan gangan, òun rí that same man tó ń jáde láti inú ilé wọn pẹ̀lú Tèmiládé tó sáré jáde. Ah, that take it easy.
Kí la wá fẹ́ ṣe sí báyìí sí? Ẹ máa wá máa yẹn jáde ni o.
Wo jẹ́ sọ nǹkan fún ẹ. Problem tí mo ní pẹ̀lẹ́ lélẹ̀, bàtà ti mọ́ra, òun ní sùúrù, òun ní sùúrù. Tó bá fẹ́ get information wà ní sùúrù ni. Sometimes kò ń pè kí ọkọ máa ṣe wàdùwàdù rárá ẹ.
Ọmọ bí kì í ṣe wà important sí mi sí náà.
Sórí ó yé mi, justice tó ń wà kì í ṣe pé nítorí ẹnìkan kú, but information tó wọ́n fẹ́ lò àti charge wọn sí court yẹn gan ló jẹ́ lógún. But this is not the best way.
Kí la máa ṣe ń sìn?
Má worry, ṣe yẹ, èmi ti da àwọn boys síta already. Ṣe yẹ, pẹ̀lú gbogbo description and everything ẹ̀, wọ́n máa mú, kò sí wàhálà. Ṣùgbọ́n tá a bá mú kíní kan fẹ́ bẹ́ẹ̀, jẹ́ ká settle out of court. Máa ní sùúrù, máa organize interrogation fún ẹ, private one, tó máa fi get gbogbo information tó need.
No way.